Mo kí gbogbo ọmọ Yorùbá, mo kí gbogbo ẹni tó lóore ọ̀fẹ́ láti máa wò mí. Ṣàlàáfíà lẹ wà, gbogbo ilé ńkọ́ o. Today is 14th of August 2025. There is this video. This video will be short. There is this video tí mo rí lórí péjì brother wa Awikonko níbi tán tí àwọn Fúlàní tán lé àwọn ará ìlú Ganmọ́ tó ń jẹ́ Yorùbá, tán lé wọn kúrò nílùú ní Kwara State, tí ìlú di ahoro. Ẹ jẹ́ ká wo fọ́nrán yìí. Ẹ jẹ́ ká wò.
No single man being there.
Kò séèyàn nílùú yẹn mọ́ o. Kwara State.
No single man being.
Ibo làwọn eléyìí wà náà nígbà tó ń lé wọn? Ṣé OPC làwọn eléyìí ni àbí ọlọ́pàá àbí sójà àbí báwo rẹ̀ tí wọ́n ṣe jẹ́? Ibo ló wà nígbà tó ń lé gbogbo àwọn èèyàn kúrò nílùú? Ìlú tó lọ́ba tó níjòyè. Ibi ò kì í ṣe Middle Belt o, kò kì í ṣe Benue. This is Yoruba land in Kwara State. Wọ́n ti lé àwọn èèyàn kúrò nílùú náà, tẹ everybody fìlú lẹ̀. Ẹ̀rí Kwara State lélẹ̀, it can happen to anybody. Kwara State lélẹ̀ o. Yoruba has majority in Kwara State. 16 local governments. Yoruba has 14 local out of 16 local governments in Kwara State. And they still call them North. Ara àwọn tí ẹrù Buhari àti El-Rufai tó ń protect lélẹ́yìí o. Ara North tó ń protect lélẹ́yìí o. Ara North tí El-Rufai ń protect lélẹ́yìí o. Tó ló ń protect o, tó ń protect àwọn Fúlàní o. Ara North tí Àtíkù ń protect lélẹ́yìí. Ṣé ẹ rí? Ṣé lè dá báyìí? Mo tiẹ̀ wo fọ́nrán kan, it is an allegation anyway, tó ń sọ pé ààfin Emir Ìlọrin, pé àwọn Fúlàní jàǹdùkú yẹn, pé ààfin Emir Ìlọrin wọn ló gbolè ó gbọ̀lẹ̀, pé bẹ̀rẹ̀ pé it's an allegation pé bẹ́ẹ̀ ni àwọn jàǹdùkú yẹn máa ń sá pamọ́ sí. Tán bá ti dáràn tán, wọn níbẹ̀ lọ́ máa wọ̀, kò sẹ́ni tó lè mú wọn. Ààfin Emir Ìlọrin, wọn níbẹ̀ gba olè ó gbọ̀lẹ̀. Wọn ní gbogbo àwọn jàǹdùkú jàǹdùkú Fúlàní tán bá yà ti lè wọ aṣọ Fúlàní tán sọ èdè tán bá ti dáràn, wọ́n bẹ̀ lọ́ ń wọ̀, kò sẹ́ni tó ń ṣàṣàṣì wọn. Pé bẹ́ẹ̀ nínú ààfin wọ́n sọ pé ààfin Emir Ìlọrin ló ń gbé. Wọ́n dẹ̀ ní gómìnà Kwara State náà kó support wọn. Tí gómìnà Kwara State ò bá support àwọn tó ń àwọn bandit jàǹdùkú yìí, ó ní ìgbésẹ̀ tó máa gbé náà. A rí ìgbésẹ̀ tí Ortom gbé nígbà táwọn Fúlàní tó when Ortom was governor of Benue State, táwọn Fúlàní tó ń da Benue rú ńgbà yẹn. Ortom jà fitafita. Tó bá jẹ́ pé a ní state police ni, Ortom máa ṣe ju nǹkan tó ṣe ń gbà yẹn náà. Torí Fúlàní ni gómìnà Kwara State now, he's not saying anything. Emir náà, torí pé àwọn èèyàn ẹ̀ ló ń dà lóru, he's not talking. Torí pé àwọn èèyàn ẹ̀ ló ń dà lóru náà, wọ́n lé ọmọ Yorùbá kúrò nílùú, wọ́n dẹ̀ ń pè wọ́n ní northerner. Ara àwọn northerner tí kiri tí El-Rufai ń protect lélẹ̀ yóò tó lóun fẹ́ gbàjọba, torí pé kò di mínísítà. Ṣojú Fáyẹmí for now òkòrèlè kóun náà sọ̀rọ̀, because àwọn Fúlàní náà, tí ó bá jọ̀dọ̀ òun ló ṣẹlẹ̀ sí, kí àwọn ti pariwo, wọ́n ti kóra wọn jọ. Ìgbà tó sọ pé wọ́n pa 16 hunters ní Edo State, 16 hunters tán kó millions dání, 16 hunters tán kó AK-47 dání, gbogbo emir North and Fúlàní ló pariwo. The Edo State governor has to travel to Kano to go and pacify them.
Who is pacifying us now? Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tó wà lókè, orí yín ò kì í pé. Àwọn Fúlàní náà, bó tiẹ̀ jẹ́ criminal àwọn èèyàn wọn, àwọn Fúlàní tó wà lókè, they always protect their own. Ẹ̀yin Yorùbá tẹ́ wà lókè, lórí yín burú, ìkà nìyín, ìkà. Ẹ ò ní sọ̀rọ̀ tẹ́ bá ṣàti kówó sí yín lápò. You won't don't talk from head to bottom, from bottom to head. Ẹ ní sọ̀rọ̀ tó kú bá tàṣí wọ àpò yín. Ẹ̀yin rẹ̀ ń ta ìran yín, ẹ fẹ́ràn ìran yín. Gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ Òtù, from Lagos to Kwara to everywhere to Kogi, ẹ ò fẹ́ràn ìran yín, ẹ ò ní sọ̀rọ̀. Ṣùgbọ́n tó bá ti jẹ́ àwọn Fúlàní, wọ́n sọ̀rọ̀. When Lam Adesina was governor of Oyo State, tí wàhálà ṣẹlẹ̀, àwọn Fúlàní ló kọ́kọ́ mú pa àwọn èèyàn. Buhari came all the way from Daura tó ló máa fa wàhálà until tí Lam Adesina sọ pé kí former the commissioner of police of Oyo State nígbà ẹ̀kọ́ wá fún ní report nǹkan tó ṣẹlẹ̀. Ìtìjú ní kí Buhari bá kúrò ní Ọ̀yọ́ State. Bẹ́ẹ̀ tẹ̀yìn rẹ̀ ní protect ìran yín. Irú àwọn ọba Ọbásanjọ́ tó ń pera ní Yorùbá, wọn ò ní rélé, wọn kì í protect ìran wọn. They will not talk. A ò ní rẹ́ni tó sọ̀rọ̀. Ààrẹ Bọ́lá Tinubu, kí ni ẹ ń ṣèjọba fún? À ń béèrè lọ́wọ́ yín tó ń sọ pé ìjọba Yorùbá lè ń ṣe. Wọ́n ní Yorùbá ló ń enjoy yín. Àwọn tó ń lé kúrò ní ìlú Kwara State yìí náà, ṣé Yorùbá kọ́ ni wọ́n? Wọ́n ní Yorùbá lè ń ṣèjọba lé lórí. Ààrẹ Bọ́lá Tinubu, ṣẹ́yìn gan fẹ́ràn Yorùbá? Ṣé ẹ fẹ́ràn òtù? Ṣé ẹ fẹ́ràn wa? Torí bí àwọn Fúlàní ṣe lé, ṣé 17th century àbí 18th century, bó ṣe lé Aláàfin Ọ̀yọ́ àtàwọn ará Ọ̀yọ́, bó ṣe lé wọn kúrò ní Ọ̀yọ́ Kàtúngà lélẹ̀ o, tí àwọn Fúlàní sọ Ọ̀yọ́ Kàtúngà di ahoro, kó tó di pé àwọn ará Àgọ́ Ọ̀jà tán gba àwọn ará Ọ̀yọ́ lálejò. Àgọ́ Ọ̀jà tó dọ̀yọ́ lẹ́ni. Bí àwọn Fúlàní ṣe lé wọn kúrò lọ́yọ́ Kàtúngà lélẹ̀, ẹ bá ṣe máa dákẹ́ nìyẹn. Gbogbo àwọn tó jó lórí nílẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ ṣe máa dákẹ́ nìyẹn, bíi pé kò kàn yín. Bẹ́ẹ̀ ṣe máa dákẹ́ nìyẹn tẹ́ ò ní sọ̀rọ̀. Bọ́lá Tinubu lòun ṣèjọba, wọ́n níjọba Yorùbá lẹ̀ ń ṣe, wọ́n lọ́n fẹ́ lé yín padà sékòó. Give us state police. Tẹ́bá tẹ̀ fún wa ní start procedure tó jẹ́ pé àwọn tó bá ti ń sọ Yorùbá kan bọ́ sápẹ́ state Yorùbá. Irú Kwara náà, Èkìtì wà bẹ́ẹ̀, kí Èkìtì wá ní Kwara. A sọ pé fraud, fraud ní Nàìjíríà, fraud, fraud. Gbogbo north tán sọ pé wọ́n ní population tán nìyẹn, fraud ni. Gbogbo àwọn ilé Kwara yìí náà wọ́n ń pè ní north, north ni wọ́n. Gbogbo àwọn tó Yorùbá tó wà ní Kogi, north náà ni wọ́n, north ni gbogbo wọn. Ẹ ti ya wèrè. Bọ́lá Tinubu, bí Buhari ṣe protect àwọn èèyàn ẹ̀ this first time, ìwọ náà protect àwa Yorùbá. Use this opportunity, protect your people, protect your own people. Bí Buhari ṣe ń protect àwọn èèyàn ẹ̀, àwọn jàǹdùkú, àwọn èèyàn ẹ̀ tó ń pa àwọn èèyàn kiri fúnra nígbà Buhari protect wọn. And people like El-Rufai now is still protecting his criminal element in the Fulani Republic. Kí ló dé gan? El-Rufai is still protecting them. Tí El-Rufai bá sọ pé òun protect north lé ní nàrà ẹ̀, àwọn èèyàn criminal, àwọn èèyàn ló ń protect. Tí former secretary eré tó ṣe kù dẹ̀dẹ̀, ṣé bóyá tí máa rí Fúlàní tó máa ṣe kù dẹ̀dẹ̀, Fúlàní ò kì í yọkù. Bí Ribadu ṣe rí yẹn, àwọn Fúlàní nìyẹn. Fúlàní ò kì í yọkù. Ẹ̀ Bashir àbí kí ló sọ pé òun jẹ́ former secretary, irọ́ ló ń pa. Àwọn náà protect interest of, torí pé kò wọ́n fún wọn ní ministerial appointment. Tí wọ́n bá fún El-Rufai ní ministerial appointment, kò ní pariwo. Tí wọ́n bá fún Mùmúnátù Fáyẹmí, former governor Èkìtì State, tí wọ́n bá fún ní ministerial appointment, kò ní pariwo. Tí wọ́n bá fún Arẹ́gbẹ́ṣọlá ní ministerial appointment, he will not talk. Tí wọ́n bá fún Amaechi ní ministerial appointment, bó ṣe fi Wike, kò ní sọ̀rọ̀. Amaechi ò ní sọ̀rọ̀ torí pé wọ́n fún wọn ní ministerial appointment ló fa wàhálà o. Ṣé ẹ fẹ́ ṣèjọba kú ni? Ó yẹ ká béèrè lọ́wọ́ àyẹn àwọn Fáyẹmí. Ó ṣe gómìnà lọ́dún 8, ó ṣe mínísítà ọdún 4. Amaechi ṣe gómìnà ọdún 8, Amaechi ṣe speaker, Amaechi ṣe mínísítà ọdún 8. Ó tún fẹ́ ṣe míì.
Kí El-Rufai náà ṣe mínísítà ọdún 4, ó ṣe gómìnà ọdún 8, ó ṣe mínísítà ọdún 4. Kí ló dé? Ṣé ẹ fẹ́ ṣèjọba kú ni? Ṣó jẹ́ dandan pé gbogbo ìgbà rẹ gbọ́dọ̀ máa wà ní gọ́ọ̀mẹ̀ntì ni? Kì í ṣe pé ìjà tí gbogbo yín jà, kì í ṣe pé ẹ̀ ń jà fáráàlú, ẹ̀ ń protect interest ara yín ni. Àwọn irú Ọmọyẹlé Sowore ya lè sọ pé ó ń jà fáráàlú. Ẹ̀yin wọ̀nwọ̀nyí, ẹ̀yin jàǹdùkú tẹ́ ẹ kóra yín jọ bí Fáyẹmí, ẹ̀yin bí Fáyẹmí, ẹ̀yin former governor Ọ̀ṣun State Arẹ́gbẹ́ṣọlá, ẹ̀yin El-Rufai, Bashir, former secretary to the state government of the federation, gbogbo wọn tán kóra wọn jọ ní north yẹn, àwọn bíi Amaechi, jàǹdùkú ni gbogbo yín, torí pé ẹ rí ẹ ró lè jà nínú gọ́ọ̀mẹ̀ntì eléyìí ló ṣe yín, torí pé wọ́n ti gba yín sẹ́yìn, òun ló ṣe yín. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, you are in power. You are not only in power government, you are in power. These 4 years, use it judiciously. Use it judiciously for Nigeria, for your people. Use these 4 years judiciously. Tó o bá tiẹ̀ win ní for second time, which I know you going to win, tó o bá tiẹ̀ win these 4 years, use it. There must be reconstruction of this country called Nigeria. Tàbá tẹ́ ẹ bá máa create state, tẹ́ fẹ́ create Yorùbá tó wà ní Kwara, ẹ kó wọn sí under state kan. Yẹn Yorùbá tó wà ní Kogi, ẹ kó wọn sí under state kan. Yorùbá tí ó wà ní Ẹdó, ẹ pa wọ́n pọ̀, bóyá máa pa wọ́n pọ̀ mọ́ Ondo State, ẹ kó wọn sí under state kan. Kò sí point kí Ìgbò kó wà ní Benue. Ìgbò, as we speak now, Ìgbò wà ní Benue. Àwọn Núpé wà ní Anambra. Anambra for what? Things should be done properly. We should do things the right way. There should be compatibility. Àwọn ọmọ ìyá, àwọn ọmọ Yorùbá tó wà ní Kwara, ẹ jẹ́ kó wà, kó jẹ́ state kan. That's what Tinubu should do, so that tí o tẹ if we will be at the end of the day, because before the end of this first your first time, we must have state police. Káwá wo gómìnà tí ò ní perform, káwá wo gómìnà tó máa sọ pé ó rí un burú. Owó tẹ́ ń ṣe tẹ́ aṣíwájú fún wọn náà, àmọ́ bó ṣe ń ṣe, àmọ́ bí Èkìtì ṣe gómìnà ń tiẹ̀, gbogbo àwọn former governors ló ń fowó sàpò sí every month, ló ń slash allocation, ló ń divert ẹ̀ sí account wọn kọ́ lè support us ní second time, and they are supporting him. They are working for their money. Fáyẹmí, Fáyọ̀ṣe, they are all working for their money. Wọ́n ń ṣiṣẹ́ owó tí Oyèbánjí fún wọn. Ìjọba yóò dé aráàlú lọ́rùn. Owó tí ò yẹ kí Tinubu, gbogbo owó tí Tinubu kó fún yín kò ṣiṣẹ́. Orí gbogbo yín ti burú, ìlú ti bàjẹ́, ìlú ti dàrú, ìlú ti dàrú. Ẹ ò ṣe nǹkan kan, ẹ kò sí nǹkan kan tẹ̀ ń ṣe. Nígbà tó lé ọmọ Yorùbá kúrò, kan lé gbogbo, kan lé àwọn èèyàn kúrò nílùú, tí ìlú dahoro, ìlú dahoro, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ìlú tó lọ́ba tó níjòyè, kí ìlú dahoro ẹ́? Ṣó yẹ kí ìlú dahoro? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Irú ìjọba wo? Gbogbo ẹ̀yin governors, ó yẹ ká máa béèrè lọ́wọ́ àwọn governors wa. A ò kì í béèrè question lọ́wọ́ àwọn governors wa ẹ́. Ó yẹ ká máa béèrè question, ká máa béèrè ìbéèrè lọ́wọ́ àwọn governors wa. Kí ló ń ṣèjọba fún? Kí ló ń gbowó láti Àbújá fún? Owó òfò, owó ìyàwó rẹ̀ ń gbà gan, owó rẹ̀ ń gbà. Gómìnà Kwara State, àwòkú mọ̀ bóyá Fúlàní ni, bóyá Yorùbá ni. Ẹ̀yin ará Kwara náà, ẹ jẹ́ kó rí yín pé, ẹ jẹ́ kó rí yín pé next election, ẹni tó bá jẹ́ Yorùbá tí ò kì í ṣe Fúlàní ni kẹ́ dìbò fún as gómìnà yín. Yorùbá is in majority in Kwara. Nígbà tó ń bá ń lé yín kàbàkàbà, tó ń lé yín kàtìkàtì, tó ń fẹ̀sìn dà yín láàmú, ẹ̀sìn òfowó rẹ̀ ń ṣe gan, ẹ̀sìn ìyàwó rẹ̀ ń ṣe. Ẹ̀yin ará Kwara, ẹ lajú yín, ẹ la etí yín, ẹ la agbárí yín. Next election, ẹni tó bá jẹ́ Yorùbá nù yín ni kẹ́ dìbò fún. Next governorship election, any party tó tí ì bá ti wá, ẹ jẹ́ kó rí yín pé, ẹ jẹ́ kó rí wa pé, ẹ jẹ́ kó rí wa pé. Ńgbà tó bá ń dà yín rìbòrìbò náà, tó ń sọ pé ẹ̀ ń ṣẹ̀sìn, ṣé ẹ̀yin àti àwọn ẹ̀yin Yorùbá Ìlọrin, ẹ jẹ́ kó rí wa pé ẹ̀yin àti Fúlàní tó ń lé yín kúrò nílùú náà, Ọmọ ìyá nìyí, the same Islam rẹ̀ jọ ń ṣe. Ṣèbí Islam rẹ̀ ń ṣe, àbí? Àwọn tó ń lé kúrò nílùú yẹn ní Gánmọ̀ yẹn, kò wọn kì í ṣe mùsùlùmí. Àwọn ò ṣe Islam. Islam tí wọ́n yàtọ̀ sí eléyìí táwọn Fúlàní ń ṣe. Àní àwọn Fúlàní ò ṣẹ̀sìn, wọn ò lẹ́sìn kankan, wọ́n ń tàn yín jẹ ni, wọ́n ń tàn yín jẹ ni. Wọn ò ṣẹ̀sìn, kò sẹ́sìn táwọn Fúlàní ń ṣe. Ẹ̀sìn yẹn ló fi ń deceive yín, tí wọ́n máa sọ pé emir, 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 emir ìyàwó, emir tó, emir wo, emir wo, ọba wo. Wọ́n lé yín kúrò nílùú tán. Àwọn Saliu tí kinní tí Sunday Igboho tó lé kúrò ní Ìgbò Ìgàngàn, àwọn ló ń dà lóru ní Kwara náà. Wọ́n sọ bẹ́ẹ̀, allegation ni. Bí mo ṣe sọ, tí wọ́n bá ti da gbọ́n bá ti da sílẹ̀, tí wọ́n bá ti pa àwọn èèyàn, lé àwọn èèyàn kúrò nílùú, wọ́n yẹ àfẹ́ emir lọ máa lọ sápamọ́ sí. Wọ́n sọ bẹ́ẹ̀ ni, allegation ni. Àfẹ́ emir lọ lọ́nà sápamọ́ sí. Kò ránṣẹ́ ránṣẹ́ nu mírí bíi pé kò sí kankan tó ṣẹlẹ̀, bíi pé kò sí kankan tó ṣẹlẹ̀. Ẹ̀dẹ̀ sọ ẹ̀dẹ̀ wọ́n dẹ̀ sọ Sunday Igboho di ọ̀daràn. Òfò yẹn máa ṣe òfò, òfò, òfò. Gbogbo ẹ̀yin DSS tẹ́ lọ sílé Sunday Igboho, tẹ́ lọ pààyàn, òfò, òfò dànù lómi ẹ̀fọ́ ṣe, òfò, òfò yẹn máa ṣe. Àtẹ̀yìn Yorùbá tẹ̀ support wọn, ẹ̀yìn ẹ̀yà àwa ẹ̀yà Yorùbá gan lórí wa ò pé jù. Àwa ẹ̀yà Yorùbá lórí wa ò pé jù. Ya yan criminal jù, ya ò fẹ́rẹ̀ ràn wa. Tá a bá ṣáà ti rówó, owó, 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 tá a bá ti rówó ṣá ni owó, owó ni, kò sí nǹkan tá a mọ̀ ju owó. Lọ́dọ̀ tiwa, owó ju èèyàn. Ṣùgbọ́n àwọn Fúlàní criminal, èèyàn tí wọ́n jowó. Bẹ́ẹ̀ ṣe ṣe sílámù tó yìí, wọn kì í kírun, wọn lè dúró, wọn lè kírun lẹ́yìn yín. Bẹ́ẹ̀ ṣe ṣe sílámù, Islam wo lẹ̀ ń ṣe gan? Ṣé tá a bá lẹ̀ sí Nàìjíríà, tó yẹ kí ìlú dàrú bẹ́ẹ̀? Ẹ lọ sí àwọn ìlú tán, ẹ lọ sí àwọn ìlú tán kí lọ ṣọ́ọ̀ṣì tán, kí lọ mọ́ṣáláṣí náà. Ẹ béèrè lọ́wọ́ àwọn ọmọ yín tó wà ní Amẹ́ríkà, tó wà ní Britain. Eh? They are their brothers keepers. They are their brothers keepers. Wọn kì í lọ ṣọ́ọ̀ṣì, wọn lọ mọ́ṣáláṣí. Wọn àwọn míì gan ò gbọ́ lọ́n gbọ́, wọn ò believe in anything, but they are good people. They are good people. They are well behaved. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ń ṣe sílámù náà nílọrin, kò sọ̀ọ̀sẹ̀ kan tán ní rórí èèyàn lábẹ́ bíríìjì nílọrin. Àwọn wọn ló ń lo, àwọn mùsùlùmí náà ló ń lo. Kò sọ̀ọ̀sẹ̀ kan tán ní rórí èèyàn lábẹ́ bíríìjì nílọrin. Àwọn mùsùlùmí náà ló kó wá. Ọwọ́ àwọn Fúlàní, àwọn mùsùlùmí náà ti rí ẹ̀yin yẹ kó wá. Àwọn baba ńlá wa ò kì í lórí èèyàn, wọn kì í lè rárá èèyàn. Ibo ẹ̀yin mùsùlùmí Ìlọrin, ẹ̀yin ọ̀dọ́ yín gbogbo, ọ̀dọ́ ní gbogbo ẹ wà, ọ̀dọ́ yín ni. Islam náà lẹ́ ń ṣe, ọ̀dọ́ yín ló wà. Gbogbo àwọn ìyàwó yín, àwọn ìyàwó àfa ńláńlá ló ń ta lẹ́kùlẹ́jà, ló ń ta mẹ́nu. Kò sẹ́yà rẹ̀. Wọ́n sọ pé ẹ̀yin lẹ́ ń ta ẹ̀yà ara èèyàn lọ. Wọ́n sọ pé ẹ̀yin lẹ́ ń ta fún, allegation ni wọ́n lẹ́yìn ló ń ta fún. Àwọn Abraham alápatà eléyìí tó ṣẹ̀dájọ́, wọ́n pọ̀ sáré yín. Tí wọ́n bá mú àwọn ritualist nílọrin lẹ́ni ní gbogbo Yorùbá rẹ̀, tí wọ́n bá pé 10, mùsùlùmí máa jẹ́ mẹ́jọ. Ẹ̀dẹ̀ rẹ̀ ń ṣẹ̀sìn. Tá a bá ń ṣẹ̀sìn, tá a bá Nàìjíríà bá Yorùbá bá lẹ̀sìn, tí Nàìjíríà bá lẹ̀sìn, Nàìjíríà ló yẹ kó dáa jù. Ẹ kó wo, ẹ wo Tambuwal náà, Mùsùlùmí kan náà ló ń ṣe. Ó kọ́ ìdíolítì tó ṣe ní Sokoto, ó kọ́ mọ́ṣáláṣí ńlá, kò kọ́ hospital ńlá o. Tambuwal ó kọ́ mọ́ṣáláṣí ńlá, ó fi billions kọ́ mọ́ṣáláṣí ńlá, kò kọ́ iléeṣẹ́ ńlá o, mọ́ṣáláṣí ńlá. Ó sọ gbogbo àwọn ọmọ ìlú ẹ̀dá màálùmọ́jìrì kan ṣàlọ́ máa ṣe àlàáwọ̀ àpò nínú mọ́ṣáláṣí. Mọ́ṣáláṣí yẹn máa jẹ. Ọlọ́run ò mọ̀ yín. Mọ́ṣáláṣí yẹn máa jẹ. Ó kọ́ mọ́ṣáláṣí ńlá. Ẹlòmíì á kọ́ ṣọ́ọ̀ṣì ńlá. Wọ́n ti sọ ṣọ́ọ̀ṣì dà business center. Ẹlòmíì ní private jet 10, kò lè tà á kó pé àwọn ọmọ ọ̀dọ́ ń suffer.
Kò lè ta kó fi dá iléeṣẹ́ sílẹ̀. Àsìkò kan ń bọ̀ tó yẹ pé ṣọ́ọ̀ṣì, a lot of churches, wọ́n máa sọ da iléeṣẹ́. A lot of mọ́ṣáláṣí, wọ́n á sọ da iléeṣẹ́. Kó yẹ olúkálùkù máa ṣẹ̀sìn nínú ẹ̀. Ìwà ò dáa. Ara ń ṣẹ̀sìn, ẹ̀sìn òfowó rẹ̀ ń ṣe gan, àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì Nàìjíríà. Ẹ̀sìn ìyàwó rẹ̀ ń ṣe, ẹ̀sìn òfowó rẹ̀ ń ṣe, ẹ̀sìn àdánùwò rẹ̀ ń ṣe. Mo rí kan wèrè lánàá ló ń sọ pé Oyèdépò sọ pé kinní kan lórí social media, pé ó sọ pé kan àwọn kan di ọjà tẹ̀ ń dì mórí gan tínú yín bu ọjà tẹ̀ ń dì mórí, ìjáàbù tẹ̀ ń wé tínú yín bu. Ṣé pé torí pé èèyàn ti wọ aṣọ wòlíì, aṣọ pásítọ̀, ó jẹ́ èèyàn gidi? Ṣé àwọn pásítọ̀ tán ní fásílẹ̀, àwọn ìmáàmù, àfáà tán ní fásílẹ̀, àfáà wo ló ń ṣiṣẹ́? Yes, iṣẹ́ téèyàn bá ń ṣe kán fi mọ̀yàn lọ́lẹ̀. Iṣẹ́ téèyàn bá kúndùn kán sọ pé iṣẹ́ téèyàn ṣe lélẹ̀. Everybody should be proud of what he does. You should be proud of what you do. If you are a babalawo, good. You should be proud of being a babalawo. If you are an afa tó ń lo àwọn irinṣẹ́ àwọn bàbá wa, you should be proud of. Kì í ṣe pé kó máa parọ́ mọ́ Quran pé Quran ló ń lò. Ká gbẹ́jọ wá, kéjò ṣọ̀yàn, kó wá fi Quran, kó fi Quran ṣe. Kéjò ṣọ̀yàn kan ti ẹ̀yàn káàtì ejò mọ́nú lé, kéjò ṣẹ́ nìyẹn, kó wá fi Quran ṣe, àbí kí pásítọ̀ wá fi Bíbélì ṣe. Pásítọ̀ tó yẹ pé ilé babaláwo ló ń lọ ń sùn sí, tán ti ń gbà fọṣẹ́, tán ti ń fún agbètúgbètò oríṣiríṣi tán tẹ̀ ń gbà tẹ́ fi ṣe iṣẹ́ ìyanu. Ọlọ́run ò mọ̀ yín náà. Tẹ̀sìn bá wà, tá a bá lẹ̀sìn, ó yẹ kí Nàìjíríà dá náà. Tí tá a bá lẹ̀sìn, ó yẹ kí Nàìjíríà dá. Kò sẹ́sìn, a ò kò sẹ́ni tó ń ṣẹ̀sìn. Ẹ̀sìn irọ́ ni gbogbo everybody ń pa. Kò sí, Ọlọ́run ò mọ̀ yín. Gbogbo òlú dẹ̀ dàrú, gbogbo òlú dàrú. Tẹ́ bá gbé contract náà, ẹ̀yin rẹ̀ oníṣẹ́ Kìrìsìtẹ́nì nìyí, mùsùlùmí nìyí. Contract 1 billion, ẹ lè inflate ẹ̀ sí 10 billion, ẹ tó máa gba 10 billion, ẹ ò tún níṣẹ́. Ṣé mùsùlùmí kọ́ ni Àtíkù Abubakar? Mùsùlùmí kọ́ ni? Tọ́básanjọ́ sọ pé owó tí Abubakar nìkan jí kó tó take care Nàìjíríà for 400 years. Olólè ní Àtíkù Abubakar. $16 billion Àtíkù Abubakar ló mismanage owó tó yẹ kó Nàìjíríà fi níná. $16 billion Alhaji Àtíkù mismanage ẹ̀, tó yámútù gbogbo ẹ̀. El-Rufai náà tán bá ṣe ilé tán lọ́ ṣe privatization, gbogbo ilé ìjọba tán tà sàpò ara wọn. Ṣé mùsùlùmí kọ́ ni wọ́n? Ṣé mùsùlùmí kọ́ ni? Kìrìsìtẹ́nì kọ́ ni Ọ̀ṣínbàjò tó ń pín owó kiri, tó ń pín owó kiri nígbà Buhari, tó ń pín owó kiri nínú ọjà, tó ń pín owó fún èèyàn mẹ́ta, tó ń sọ pé èèyàn 1,000 náà pín owó fún? Allegation ló ń sọ bẹ́ẹ̀ ni o, allegation ni o. Kìrìsìtẹ́nì kọ́ ni Ọ̀ṣínbàjò? Wọ́n sọ pé allegation ni owó tó Ọ̀ṣínbàjò jí, wọ́n ló tó kí a gbogbo ilẹ̀ Yorùbá land for 400 years náà. Kí ló dé? Ṣé Kìrìsìtẹ́nì kọ́ lọ Ọbásanjọ́ as head of state tó yámútu gbogbo ilẹ̀ onílẹ̀ Ọ̀tà farm? Ṣé ilẹ̀ bàbá ẹ̀ ni, àbí ilẹ̀ ìyá ẹ̀ ni, àbójogúnba ni? Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ̀yin people yìí náà. Ẹ bẹ̀rù ọjọ́ tẹ́ ò ní sí mọ́. Ẹ bẹ̀rù ọjọ́ tẹ́ máa sùn tẹ́ ò ní jí mọ́ náà. Àríbá àwọn òyìnbó ṣe ń ṣe náà, wọn ò fi yá ayé nìyàn rárá. Ẹ dẹ̀ ń fi yá ayé ní àwọn èèyàn rárá. Ara ń ní àwọn èèyàn. Kò sí nǹkan tó yẹ kó jẹ́ fuel subsidy náà. Àfìgbà tó ń gbé yọ introduce fuel subsidy, tẹ sọ́dà nǹkan míì. Fuel subsidy tán yọ wà lára nǹkan tó kó bá Nàìjíríà náà. Ṣùgbọ́n ẹ̀yin olówó òfò, ẹ̀yin businessmen àdánù, ẹ̀yin businessmen ìyà, tàtúbọ̀tán yín ò ní dáa. Ẹ̀yin yẹn ò ní gbépo wá tẹ́ máa sọ pé ẹ gbépo wọlé o, tẹ́ ń gba billions of naira lórí subsidy yá ìsí subsidy kankan.
Ẹ ò ní ẹnu sitting room lẹ máa jòkó sí. Àwọn kan tó ń bá gọ́ọ̀mẹ̀ntì náà ṣiṣẹ́, tó ń bá NNPC ṣiṣẹ́, tó jẹ́ àwọn abẹ́yìngbẹ́bọjẹ́. Owó tí a lot of people nù yín lówó sí abroad sell tí owó àmú. I work in the bank now. Hello, I work in the bank before. I work in the bank in the sensitive area ni mo ti ṣiṣẹ́ ní bank. Ẹlòmíì, owó tó ní sí bank, tó wá ti kú báyìí, ó ti parí. Family ẹ̀ ò mọ nǹkan kan, ó ti parí. Ẹlòmíì ní billions, owó tó jí tó wà ní bank inú ní within Nigeria, tí family ẹ̀ ò mọ̀, tó wá ti kú náà, ó parí nìyẹn. Kó tó máa sọ pé lè tẹ̀ ń kó sí ìlú òyìnbó. Àyìn politician wa tí ẹ máa tẹ máa ṣòfò, tẹ máa pàdánù, tẹ máa ṣòfò. Ẹ ò gba Amẹ́ríkà, ẹ ra lé sí Amẹ́ríkà, ẹ máa ní Amẹ́ríkà kì í ṣe Nàìjíríà náà. You pay tax, you got to pay tax on your properties in America. You pay tax on everything, everything you pay tax. Tó bá ra lé, wàá máa san tax lórí ẹ̀. Àwọn tó ń bá maintain ẹ̀, wàá máa sanwó. Owó tó jí náà ni. Tí èèyàn bá ń travel lamẹ́ríkà, ní Amẹ́ríkà ńgbà míì, tó bá ń travel on highway, wàá pé, "Ah, kí ló dé ọ̀nà wọn kì í bàjẹ́?" Kò kì í bàjẹ́ torí pé 24 hours yẹn ń repair ẹ̀ náà. Kò kì í bàjẹ́. All the time ló máa rá àwọn tó maintain ọ̀nà, tó ń tú ọ̀nà ṣe. Ṣùgbọ́n tí wọ́n rí bẹ́ẹ̀, tán bá fún yín lówó kẹ́ tó ọ̀nà ṣe, ẹ ò ní ṣe. Ẹ prefer kẹ́ kó ẹ wá sí Amẹ́ríkà, kí wọ́n kó sí account àbí kẹ́ ra lé. Kí ló dé tó rí yín burú bẹ́lẹ̀ gan, ẹ̀yin Nàìjíríà politician? Ọjọ́ lẹ fẹ́ ronúpìwàdà? Kò sí ronúpìwàdà nínú ìsà òkú náà. Ẹni mùsùlùmí ni yín, ẹni Kìrìsìtẹ́nì ni yín, ẹ máa ṣòfò ni. Mùsùlùmí, Kìrìsìtẹ́nì ni yín, ìlú dẹ̀ bàjẹ́, ẹ dẹ̀ dàlúrú, ìgboro dẹ̀ dàrú, àwọn èèyàn ló ń jẹjẹ, àwọn èèyàn ń kú. Àwọn èèyàn ń kú. Ní Amẹ́ríkà tí èèyàn bá sick, all you got to do is just to call 911. Wọ́n wá gbé ẹnu lé. Nobody will ask you for anything. Wọ́n gbé ẹ lọ sí hospital, wọ́n take care dáadáa, wọ́n fún ẹ ní five star treatment. Wọn ò fẹ́ mọ̀ bóyá olówó, bóyá olówó. That is the procedure. They will save your life. After saving your life, yẹn ṣe wàá máa béèrè pé báwo ló ṣe jẹ́, àdírẹ́sì ẹ. Wọn ò ní ní kó mówó wá náà, wọ́n máa send bill ẹ sílé ẹ. Wọn kì í, tó o bá rí, wàá san. Tó o bá ní, wàá lọ sí charity kan bá ẹ san. Wọn kì í fọlọ́pàá mú yàn sí, wọn kì í gbé yàn sẹ́wọ̀n sí fún medical expenses. Ó bá jẹ́ 100, ó bá jẹ́ 1 billion tán fi tẹ́jú ẹ kó má kú, kò sẹ́ni tó máa fọlọ́pàá mú ẹ. Ṣùgbọ́n tó o bá kú, tó o bá lówó, tó o jẹ̀jọba ń gbèsè, nǹkan tó bá ti ní, wá kọ́kọ́ settle gbèsè tó jẹ́ tán. Ṣùgbọ́n kò sẹ́ni tó máa gbé ẹsẹ̀ wọ̀n torí pé o jalè, pé o gbà tó o jalè, tó o pànìyàn, tó o rape, tó o dó fàdíyà. Ṣùgbọ́n Nàìjíríà náà, àwọn abroad ní Britain ní Buhari kú sí, kò sí hospital tó lè take care Nàìjíríà. Ìlú òyìnbó náà ni Tinubu náà ṣe ń gbà tí ń gba treatment. Ìlú òyìnbó ní Akpabio ti ń gba treatment. Wọ́n rí Abdulsalami náà wà nínú ilé ìwòsàn níbẹ̀. Owó tí kí ló dé tá ò lè túlù wa ṣe? Ṣé Ọlọ́run sọ̀kalẹ̀ lọ látọ̀run tó wá tú Amẹ́ríkà àti Britain ṣe ni? Ṣé Ọlọ́run sọ̀kalẹ̀? Ọlọ́run ò sọ̀kalẹ̀, àwọn náà ló túlù wọn ṣe. Àwọn fúnra wọn ló tú ṣe, àwọn fúnra wọn ló dọ́gbọ́n sí i. Irú màálù táwọn Fúlàní ti ń dà lóru, wọ́n jẹ màálù lamẹ́ríkà náà, wọ́n jẹ màálù ní Britain. Ẹ ò lè rí anywhere kí màálù máa rìn gbèrègbèrè kiri. Wọ́n jẹ, ojoojúmọ́ ló ń jẹ màálù. Màálù tí state kan ń jẹ lamẹ́ríkà, gbogbo Nàìjíríà ò jẹ. Tí state kan ń jẹ lóòjọ́ lamẹ́ríkà, gbogbo Nàìjíríà ò jẹ. Màálù tí state kan ń jẹ lamẹ́ríkà, gbogbo Nàìjíríà ò jẹ. Wọ́n ń sin màálù lamẹ́ríkà náà, wọ́n dẹ̀ ń dáko lamẹ́ríkà. Kò sẹ́ni tó ń fi màálù joko lóko kiri. Bẹ̀tí bí ìyẹn ti máa máa deceive yín ní Nàìjíríà, yẹn ti máa máa deceive yín pé mùsùlùmí ni wọ́n, ọmọ ìyá yín ni wọ́n.
Gbogbo ọmọ Yorùbá tó bá ń wàásù lórí social media tó sọ pé ọmọ ìyá òun mùsùlùmí, ọmọ ìyá òun kìrìsìtẹ́nì, òfò rẹ máa ṣe òfò. Tó bá ń wàásù tó sọ pé ọmọ ìyá ẹ mùsùlùmí, ọmọ ìyá ẹ kìrìsìtẹ́nì, òfò òfò dànù ló máa ṣe. Tó bá ń wàásù, tó bá jàfà, tó bá sọ pé ọmọ ìyá ẹ mùsùlùmí, òfò òfò dànù ló mú ẹ̀fọ́ ṣe, òfò dànù ló máa ṣe. Àwọn tó jẹ́ ìyá ẹ, ọmọ ìyá ẹ, ìbàjẹ́ babaláwo, tó bá jẹ́ Yorùbá, ẹ̀yà ẹ tó jẹ́ babaláwo, tó bá jẹ́ mùsùlùmí tó jẹ́ Yorùbá, ẹ̀yà ẹ tó jẹ́ babaláwo, ẹ̀yà ẹ tó jẹ́ mú kìrìsìtẹ́nì, ẹ̀yà ẹ tó jẹ́ mùsùlùmí, ẹ̀yà ẹ tí ò believe nǹkan kan, àwọn ọmọ ìyá ẹ. Tó bá jẹ́ mùsùlùmí, tó bá fẹ́ mọ ọmọ ìyá ẹ, Wọlé Ṣóyínká tí ò kìí ṣe mùsùlùmí, tí ò kìí ṣe kìrìsìtẹ́nì, òun lọmọ ìyá ẹ. Kìí ṣe Fúlàní tó sọ fúfú dè, òun kọ́ lọmọ ìyá ẹ tó ń lé àwọn èèyàn kúrò ní Gánmọ́, tó dẹ̀ sọ pé mùsùlùmí ni ẹ, tó sọ pé ọmọ ìyá ẹ ni, kò kìí ṣe ọmọ ìyá ẹ. Ọ̀gá, àǹtí, màmá, kò kìí ṣe ọmọ ìyá ẹ, kò mọ̀ ẹ́, kò mọ̀ ẹ́ rí. Ó mọ̀ pé òun tiẹ̀ bá tán, kò mọ̀ ẹ́ àtọ̀. Àwọn tí ẹ yẹn ló mọ̀. El-Rufai ò mọ̀ ẹ́. Tó bá jẹ́ mùsùlùmí Yorùbá, El-Rufai kò mọ̀ ẹ́. Nǹkan tẹ́ gbúdú fẹ́ máa jẹ sápò ló ń wá. Bó ṣe máa protect àwọn criminal element Fúlàní ẹ̀, bó ṣe máa ká àwọn Fúlàní tó wà ní Fùtàjálọ̀ wọlé sí Nàìjíríà tó máa dọmọ Nàìjíríà, bó ṣe máa kó àwọn Fúlàní tó wà ní Sudan, àwọn Fúlàní tó wà ní Niger, àwọn Fúlàní tó wà ní Mali, àwọn tó Fúlàní tó wà ní Chad, àwọn ọmọ ìyá ẹ̀. Kò rí ẹbí ọmọ ìyá. Ẹ jẹ́ stop ṣe bẹ́ẹ̀, má jẹ́ ká máa tanra wa jẹ. Ohun aníyà ná ní Aláàfin Ọ̀yọ́ náà tó ṣẹ̀ jẹ, tó ń jàjà ìgbà kiri, ibi tó yẹ kán ti máa ṣiṣẹ́ lélẹ̀. Ọọ̀ni of Ifẹ̀, ibi tó yẹ kán ti máa ṣiṣẹ́ lélẹ̀, kán pàpẹ àpéjọ àpérò, kán pọ̀dọ̀fin inú wọn, àrò àtọ̀dọ̀fin inú wọn, kán pé aṣíwájú Tinubu jòkó pé ọmọ Yorùbá ló ń lé kúrò ní Gánmọ́ yìí o. Ìlú ti dahoro o, ìlú ti dahoro o, ìlú Gánmọ́ ti dahoro ní Kwara o, kò séèyàn bẹ̀ mọ́ o. Ṣé pẹ̀lú bílù ṣe lè náà, ẹni tó nílé náà tó ti lọ́dẹ, ẹni tó ń yálégbé, bóyá jù títì lọ́ máa máa sùn níbi tán wà, kò sẹ́ni tó mọ̀. Nǹkan tó yẹ k'Aláàfin Ọ̀yọ́ tó ń jàjà àgbà tó yẹ kó máa ṣe nìyí o, àti Ọọ̀ni of Ifẹ̀ àtàwọn ọba yòókù, kọ́ pé Tinubu jòkó pé kó tó kúrò ń bẹ̀, no, use your power. You have majority in the Senate, use your power. Àwọn tó jẹ́ Yorùbá, ẹ kó wọn sí state kan. Àwọn tó jẹ́ Fúlàní kọ́ wọn state kan. Àwọn tó jẹ́ Ìgbò kọ́ wọn state kan. Kò sí point kí Ìgbò wà ní Benue, Ìgbò tó wà wà ní Delta. Ìlú tó bá jẹ́ Ìgbò kan kó wọn sí state kan. Yorùbá tó wà bẹ̀ kan jẹ́ kó wà the same state, so that when we have state police, we will be able to defend our people. Ẹ̀yin Fáyẹmí, ẹ̀yin Arẹ́gbẹ́ṣọlá tẹ́ ẹ̀ fún ní ministerial appointment, tẹ́ ẹ̀ ń bínú, ṣé ẹ fẹ́ kówó lọ sọ́run ni? Ẹ lọ wo báwọn mùsùlùmí ṣe ń ṣe sí òkú wọn náà, bó tilẹ̀ jẹ́ pé wọ́n ń pretend ní wọn lẹ́sìn, àti àwọn kìrìsìtẹ́nì bí náà ń pretend ní kò sẹ́ni tó lẹ̀sìn Nàìjíríà. À ń parọ́ ni, à ń parọ́ tọ́ra wa jẹ ni. Bẹ̀tẹ̀ wo bó ṣe ń sìnkú, kò sówó ẹ̀ tó ní àkànjú ẹ sí, àkàn ráǹpù ẹ pẹ̀lú aṣọ pẹ̀lú toilet roll, à ń ju ẹ síbẹ̀. Yes, a ò mú nǹkan kan wá náà, kò sí nǹkan kan tá a máa mú lọ. Bó ṣe rí nìyẹn o. Ẹ bá mi pín, ẹ má ro tẹ̀sẹ̀ mi, ẹ bá mi pín, ẹ jẹ́ kó dọ̀dọ̀ Tinubu pẹ̀lú òfararọ pé kó ṣe nǹkan tó bá yẹ kó ṣe kí ìlú lè fararọ. Wọ́n lé àwọn èèyàn wa tó jẹ́ Yorùbá ní wọ́n ti lé wọn kúrò ńlò o. Bọ́n ṣe ń lé àwọn ará Middle Belt, bọ́n ṣe ń lé àwọn ará Benue tán gbalẹ̀ wọn, wọ́n ti lé wọn ní Gánmọ́ o. Ọba ti fìlú lẹ̀ o, ìjòyè ti fìlú lẹ̀ o, àwọn aráàlú ti fìlú lẹ̀ o ní Gánmọ́ o. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ o? Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, Aṣíwájú Tinubu, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Ẹ ṣé o, mo sọ yìí, mo dúró o.